Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Àdùpẹ́ òṣè òṣè, àdùpẹ́ òṣè, Ramadan tó bá wà láyọ̀, àdùpẹ́ òṣè. Èyí náà la fi ń kíra wa wípé a kó àmójúbà oṣù lámúlánà, oṣù alápọ̀nlé, oṣù tó jẹ́ wípé oṣù tó ń lókìkí jù láàrin gbogbo oṣù eléyìí tó jẹ́ oṣù inú kàlẹ́ndà àwọn ti mùsùlùmí. Nígbà tí ààwẹ̀ ti bẹ̀rẹ̀ láti àná, òun náà ni pọ̀pọ̀ ṣìṣẹ́ òun náà ti bẹ̀rẹ̀ nígbà tí a ti rí oṣù tí wọ́n sì ti kéde wípé oṣù tí lé téńté báyìí o, ń gbọ́ oṣù ti yọ báyìí náà láti ti kí aṣámú lánàá, táwẹ̀ sì tẹ̀lé, àwẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí. Ká má sì gbàgbé wípé àwẹ̀ Lẹ́ǹtì tí ń ṣe àwẹ̀ àwọn Kìrìsìtẹ́nì yìí náà sì ń tẹ̀síwájú, ó sì di 30 ọjọ́ eléyìí tí a wà nínú oṣù tá a wà nínú rẹ̀ yìí, tí àwẹ̀ ti Kìrìsìtẹ́nì tí yóò fẹnu sọ ibì kan tí wọ́n máa ṣe ọdún àjíǹde ní ọjọ́ 31 oṣù tá a wà nínú rẹ̀ yìí tí ń ṣe ọjọ́ Àìkú Sunday tó gbẹ̀yìn nínú oṣù yìí. Síbẹ̀ tí àwẹ̀ Ramadan tó sì ń tẹ̀síwájú, ẹ má wàá gbàgbé wípé Ọlọ́run fẹ́ràn wa gidi gan ní gbogbo àgbáńlá ayé ni, kì í ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan. Ọlọ́run tún wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àsìkò rèé tí gbogbo wa tá a lè fẹnu kò fẹnu papọ̀ síbì kan láti máa gbàdúrà fún ìlọsíwájú orílẹ̀‐èdè Nàìjíríà, àtàwa Kìrìsìtẹ́nì àtàwa mùsùlùmí, gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká máa gbàdúrà fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojoojúmọ́ ayọ̀, ojoojúmọ́ dùnú, ojoojúmọ́ gbígbà láṣẹ Olódùmarè. Ìjíǹta ajílò níyì, àjísowó, àjísọlá, àjísà ìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run. Ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun náà láwà yìí, àníró ń gbé sọnù bí ò bá ṣe bí ọmọ lágbára ṣèdùmarè. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa ń fún yín ní àwọn ìròyìn lóríṣiríṣi, láwọn ìròyìn tó ń jáde lórílẹ̀‐èdè Nàìjíríà, ìròyìn eré ìdárayá, kí gbogbo ẹ̀ kó ba lè máa dé ìkápá yín báyìí, kẹ́ lè máa mọ bẹ́ẹ̀ wọ̀n kan bó ṣe lọ lọ́tún àti lọ́sìn. Ẹ wá wà nǹkan fìdí lówùúrọ̀ níyì ká tó jẹ jẹ̀gbádùn ẹ̀ lónìí, ọjọ́ 11, ọjọ́ 11 oṣù kẹta ọdún 2024. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, òye lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí lọ́mọ. Olómi ẹgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kí ni mímọ̀ tó méjì ọmọ ẹrú nísìn ẹ̀kọ́ kì í sìn. Ìṣọ̀lá Akérèfínú ṣọgbọ́n yín, òun náà ló kì í wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. Ẹ jẹ́ wá kọ́kọ́ fún yín ní ògèrè orí epo ọbẹ̀, bí ìgbà tó jẹ́ pé kéèyàn tó jẹ mùdùmùdù inú ọbẹ̀, èèyàn ti máa kọ́kọ́ rí àwọn ògèrè orí epo tí ọbẹ̀ tí epo dùn dáadáa tí mo ń sáré kiri lórí epo. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín láwọn kókó eléyìí tó sọ nínú rẹ̀ tí a máa mú wá fún yín ní òwúrọ̀ òní yìí. Láàárọ̀ òní yìí, nínú ìwé ìròyìn The Nation, òun ní ọ̀pọ̀lọpọ̀ awuyewuye òun náà ló mà ti ń jáde wípé ó mà ṣeé ṣe o kí àwọn tó ní tó ń pè ní bàbá àṣàlẹ̀, àwọn onígbìmọ̀ tí wọ́n ń já ìjọba gbà lọ́wọ́ èèyàn tí àwọn eléèbó máa ń pè ní kàbá, ó mà ṣeé ṣe o kí wọ́n gbàjọba, kí wọ́n máa jẹ́ wípé àwọn ní ń darí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn, ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀ wá gbọ́, wọ́n ti dá wọn lóhùn padà wípé ẹ má lọ rò ó, ọbẹ̀ ẹja ni kò ṣèrò, bẹ́ẹ̀ bá lọ rò ó, àrùn mọ̀ yín lọ́wọ́. Kò sẹ́ni tó ń jẹ́ kàábà tàbí àwọn bàbá àṣàlẹ̀ kan o tí wọ́n máa gbà ṣèjọba wọn ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Ìwé ìròyìn The Nation náà ló gbé jáde ní àárọ̀ níyìí. Ẹ bákan náà, ìkan nínú àwọn tó jẹ́ alákòóso lórílẹ̀‐èdè wọn Nàìjíríà, ó mà ti ń rawọ́ ẹ̀bẹ̀ o sí gómìnà ìpínlẹ̀ Kaduna àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ pawọ́pọ̀, Ẹ rí i wípé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ eléyìí táwọn ajínigbé tí wọ́n jí gbé yé, ẹ gbà wọ́n padà lọ́wọ́ àwọn ajínigbé. Ìwé ìròyìn Daily Trust òun náà ni ó gbé jáde níbi tí alákòóso tó sọ eléyìí jáde nínú ìwé ìròyìn àgbọ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ẹ mọ̀ wípé bàbá ti ń gbàwẹ̀ tán àti nínú àwẹ̀ náà ní ìpalẹ̀mọ́ sílẹ̀ fún ìrìn àjò sí ilẹ̀ mímọ́, ìyún ilẹ̀ Mẹ́kà, ìyún Hajj náà ni yóò bẹ̀rẹ̀. Àjọ tó ń rí sí ìrìn àjò sí ilẹ̀ Mẹ́kà ni wọ́n mà ti sọ wípé ètò tí ń tò, kódà ètò tó ń tò ó ti wọ ìdá 70 níbi ètò ọ̀hún tó ń tò. Ẹ ṣáà fọkàn yín balẹ̀ lórí ọ̀rọ̀ àti rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj, wípé ètò òun náà ló ti ń tò lórí rẹ̀ nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì. Kẹlẹ́dùmarè ó ṣàánú wa màrí o. Ẹ̀tú wá gbọ́ o, ìbúgbàmù míì ló mà tún ṣẹlẹ̀ o ní ìpínlẹ̀ Ògùn, níbi tí afẹ́fẹ́ gáàsì kan eléyìí tó ti gbaná jẹ o, tó ti búgbàmù. Kódà wọ́n ní àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní ìfalarapa nínú ìbúgbàmù eléyìí tó ṣẹlẹ̀ yìí o. Ìwé ìròyìn Platform Times òun náà ni ó gbé jáde ní àárọ̀ níyìí. Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times yẹn, wọ́n ti gbé jáde wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, fódìdí ọdún 5 báyìí ni wọ́n fi jẹ owó náà. Ẹgbẹ́ yìí náà bá jẹ owó náà lẹ́yìn, kì í ṣe àwọn nìkan kọ́ là jẹ owó náà, ìjọba àpapọ̀ gan ń jẹ owó náà. Odidi ọdún 5 tí wọ́n wá jẹ owó náà, wọ́n ní wọ́n ti san owó náà wọn o, nítorí wọ́n ti dúnkokò wípé àwọn ò já náà wọn bí wọ́n bá kọ̀ ẹ̀ ń gbọ́ bá ẹ̀ ń gbọ́ wọ́n bá dẹ̀ ti ń já iná ilé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, tàwa làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lè já náà wa. Wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n ti san òbítíbitì owó bílíọ̀nù náírà. Èló lọ́wọ́ náà ilé tí àwọn náà san? Ẹ̀tọ́ oyè tó kára àwọ̀ ti padà wá kan ààrẹ ẹ̀dẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà táwa wà ní kékeré, àwa ní rò pé bóyá bí àwa ṣe ń sanwó yìí, àwọn kan wà tí wọn kì í san owó náà. Àmọ́ nígbà tó ti jẹ́ wípé iléeṣẹ́ tó ń rí sí ìpèsè náà mọ̀nàmọ́ná yìí ló ti di iléeṣẹ́ aládàáni tí kì í ṣe iléeṣẹ́ ìjọba mọ́, ó di dandan káwọn náà sọ̀hún tọ̀ òkú ìyá ìjọba, àfi kí wọ́n tètè mọ̀ sí. Nínú ìwé ìròyìn The Leadership láàárọ̀ níyì, àjọ NDLEA yín, àwọn àjọ tó ń gbógun ti lílo ògùn olóró, àṣìlò ògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ni wọ́n ti rọ́wọ́ tó ọkọ̀ kan eléyìí tí wọ́n lọ ọtún lọ ń tọ́jú ògùn kókéènì sínú ẹ́ńjìnì ọkọ̀ ọ̀tọ̀. Àṣírí wọn tó bóyá àjọ NDLEA, bóyá àwọn náà wá wẹ̀jú ní tó fi mọ̀ pé inú ẹ̀tọ́ iṣẹ́ wọn ni wọ́n mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, wọ́n sì mọ bí àwọn ọ̀bàyéjẹ́ yìí tí máa ń ṣe oògùn okòwò oògùn olóró yìí, wọ́n mọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ eléyìí tí àwọn náà máa ń wò. Nítorí ẹ̀ ó pẹ̀lú àwọn ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí àwọn náà tí wọ́n ti máa ní. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì, látàrí bí àwọn nǹkan bó ṣe wọ́n gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn gómìnà gómìnà wọ́n ti ń jókòó ìjókòó àpérò láti wá ìyanjú sí bí nǹkan ṣe wọ́n àti ọ̀nà táwọn yóò gbé gbà. Gbogbo àwọn gómìnà gómìnà káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà láwọn ìpínlẹ̀ gbogbo ni wọ́n máa ti sọ wípé àwọn tí ń pawọ́pọ̀ láti wá ìyanjú sí bí nǹkan bó ṣe wọ́n ló ní gígíra àti bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe dàgbò tí ò ṣẹnu rè. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, àkọọ́lẹ̀ ti fi hàn ó wípé àwọn olùtọ́jú aláìsàn, wọn dókítà tí wọ́n ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jápa lọ sórílẹ̀‐èdè míì lọ́nà àti lè lọ wá bí nǹkan ó ṣe dẹrùn fún wọn, nítorí nǹkan ò dẹrùn lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n máa ti ní wọ́n tó 16,000, ìyẹn 60,000 doctor. Òun náà ni àkọọ́lẹ̀ ti fi hàn wípé láàrin ọdún 5 síta wàyé látẹ̀yìnwá síta wàyé o, àwọn dókítà tí wọ́n ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, òun náà ni àwọn òròyìn tí a máa ń láǹfààní láti bá pàdé òun náà. Kódà báyìí bá gbà wá, ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ Bọ́lá Ahmed Tinubu tó sọ láti lè fi kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn mùsùlùmí àti mùsùlùmí náà òdodo, fún àti pọ̀pọ̀ ṣinṣin ti ààwẹ̀ Ramadan ilé tí ó wọlé dé yìí, àti àmọ̀ràn tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ Bọ́lá Ahmed Tinubu tí ó gbà wá, báyìí bá gbà wá, òun náà ni àmọ́ ọmọ ọdún yìí wá. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ sí ní ẹ̀fún yìí ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn, ẹ̀já dókè lọ́wọ́ náà, à ń bọ̀.
Ẹ kú Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ pé tá a bá ti dé abala tá a wà yìí, ibi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá kétí yín má bàa di sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Tàná òní jọ tàná, tèní òní jọ tèní, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Tèní òní jọ tàná, tàná òní jọ tèní, torí pé lọ́tùnlọ́tùn ni àti kọ́ wọn dé bìbà fún yín láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀yá òdo ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò. Ẹ má gbàgbé o, ẹ máa ṣeré ìdárayá. Ẹ bó tilẹ̀ jẹ́ pé àwọn mùsùlùmí òdodo wọ́n ti ń gbàwẹ̀ lásìkò yìí, bó bá fi ààyè sílẹ̀ láti ṣeré ìdárayá, ẹ ṣe. Bí ò bá sì sí ààyè láti ṣe, ẹ má ṣe jura yín lọ. Ẹ máa tẹ̀síwájú nípa ti ààwẹ̀ yín. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà la parí láyọ̀ àti àlàáfíà. Ó yá, nípa ti àwọn ìròyìn tá a ti kọ́kọ́ tá a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ ti mọ̀ pé ilé la ti máa ń kẹ́sọ̀ ròde nípa ti àwọn ìròyìn tí wọ́n ti bá wa wá sóde. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ìfẹsẹ̀wọnsẹ̀ kan wáyé tí wọ́n pè ní South West Derby láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lagos àti ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars tí ó wáyé lánàá, ìyẹn ọjọ́ Àìkú Sunday. Ṣùgbọ́n ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lagos ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jáwé olúborí o, nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars pẹ̀lú àmì ayò 4-1 ní àná. Àwọn tó gba góòlù náà wọlé, àwọn náà ni Junior Lukosa, Pascal Oyekachi, Philip Odobia àti Isaac Onoa. Òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbá góòlù mẹ́rin yìí wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lagos, nígbà tí Aliu Salawudeen ìyẹn gbá góòlù kan ṣoṣo tí ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars tí wọ́n láǹfààní láti gbá wọlé lánàá. Ẹ má gbàgbé pé Lẹ́kan Salami Stadium ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti wáyé, ní ìfẹsẹ̀wọnsẹ̀ kan ti wáyé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Stars ti jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Akwa United pẹ̀lú àmì ayò 3-0. Victor Echebe òun ló ṣe bẹ́ẹ̀ ló gbá góòlù náà wọlé. Christian Payagbara òun náà ṣe bẹ́ẹ̀ ó gbá bọ́ọ̀lù wọlé. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tó wá gbá góòlù kẹyìn wọlé òun ni Abdullawa, láti rí i pé ó pé 3 fún Olúyọ̀lé Warriors láti ṣe àṣeyọrí. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan wọ́n wáyé lánàá. Sporting Lagos, mo sọ fún yín pé wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars pẹ̀lú àmì ayò 4-1. Abia Warriors wọ́n gbá àmì ayò 1-1 pẹ̀lú Lobi Stars. Enyimba na ikọ̀ agbábọ́ọ̀lù Doma United pẹ̀lú àmì ayò 1-0. Shooting Stars wọ́n na Akwa United pẹ̀lú àmì ayò 3-0. Rangers àti Kwara United 0-0 ni wọ́n gbá ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ adúláwọ̀ níbi tí ìdíje African Games ti ọdún 2023 tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Ghana. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé orílẹ̀-èdè Nàìjíríà a máa ti gba àmì ẹ̀yẹ wúrà, ìyẹn góòdù, èyí tó tó 6 ọ̀tọ̀ọ̀tọ̀ nípa ti àwọn ẹni tí wọ́n máa ń jà, àwọn ẹlẹ́kẹ̀ẹ́ tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń nọra wọn mọ́lẹ̀, ìyẹn wrestling. Àwọn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dábí ẹdun rọ̀ bí òwe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, wọ́n wá sọ di mímọ̀ nígbà tí wọ́n ṣe àtúpalẹ̀ bí àwọn góòdù yìí bí wọ́n ṣe tẹ̀ wá lọ́wọ́. Blessing Òbúrúdùdù òun ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ló kọ́kọ́ gba góòdù àkọ́kọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó na ẹnìkan tó wá láti orílẹ̀-èdè Cameroon. Ọdún Ayọ̀ Adékùróyè òun náà ṣe bẹ́ẹ̀ ó tẹ̀lé ipasẹ̀ Òbúrúdùdù nígbà tóun náà na Zineb tó wá láti orílẹ̀-èdè Morocco. Kò wá tán síbẹ̀ o. Bákan náà ni Mercy Genesis òun náà ṣe bẹ́ẹ̀ ó na akẹgbẹ́ rẹ̀ tó wá láti orílẹ̀-èdè Egypt pẹ̀lú àmì ayò 7-0 láti fi gba góòlù Orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ẹni tó ṣẹ̀ṣẹ̀ fi ìgbà àkọ́kọ́ farahàn fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje African Games, Ògúnsọ̀yà Christiana, òun náà ṣe bẹ́ẹ̀, ó dàbí ẹ̀dùn, ó gba góòlù kan fún orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo eléyìí ni a ṣe àkójọpọ̀ rẹ̀ ló fi pé 6 tí ó wà gẹ́gẹ́ bí àkọsílẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n ti gbà níbi ìdíje All African Games èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Ghana. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká bọ́ sí ibi tí ọ̀rọ̀ dé dúró nípa ti akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Ẹ má gbàgbé, lọ́jọ́ Ẹtì Friday tó kọjá ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kéde rẹ̀ wípé ẹ wò, àyè ti ṣí sílẹ̀ báyìí o fún ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ bá ń rántí Atlanta 96 Olympic, ẹni tó gba ife ẹ̀yẹ yẹn náà fún wa nígbà náà, ìyẹn Joe Bonfrere, òun ni ó ti rọ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF wípé ẹ gbìyànjú, ẹ lọ gba Emmanuel Amuneke láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Eléyìí á tún jẹ́ ohun tí ó máa mú ìwúrí bá orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ní máa náwó lé àwọn akọ́nimọ̀ọ́gbá ilẹ̀ òkèèrè gẹ́gẹ́ bí a ti mọ̀ pé owó rọ̀gbọ̀rọ̀gbó ni wọ́n ń gbà. Eléyìí á fún yín láàyè láti lè ṣe àmójútó àwọn nǹkan tó yẹ kí ẹ ṣe àmójútó nígbà tí ẹ bá gba Emmanuel Amuneke gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles. Ẹ má gbàgbé pé Jose Peseiro òun ló mú wa débi tá a dé dúró yìí nígbà tó kọ̀wé fi nígbà tí àdéhùn rẹ̀ tẹnubọ epo, tó sì sọ pé òun kò lè tẹ̀síwájú mọ́ nígbà tí ó kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lóṣù tó kọjá, lẹ́yìn tó mú wa dé ìpele àṣekágbá tá a sì mú ipò kejì níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON ní orílẹ̀-èdè Ivory Coast. Ẹ wo gbogbo eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ wípé Emmanuel Amuneke ní Joe Bonfrere ti ṣe bẹ́ẹ̀, ó ti nawọ́ rẹ̀ sókè. Kò wá tán síbẹ̀ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí ǹjẹ́ akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Cameroon, ìyẹn Antonio Conceição, òun ló ti sọ di mímọ̀ wípé òun náà òun ti ṣetán o láti gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ọmọ orílẹ̀-èdè Portugal yìí òun ló ti sọ di mímọ̀ pé òun nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ti orílẹ̀-èdè Nàìjíríà tí àyè náà bá ṣí sílẹ̀. Kódà òun náà ti fi orúkọ sílẹ̀ wípé bí àyè bá ṣí sílẹ̀, òun náà á ṣe bẹ́ẹ̀ àgbo orí wọlé. Ẹ má gbàgbé wípé Conceição yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon láàrin ọdún 2019 sí ọdún 2022, kóun náà tó sọ pé òun kò ṣe mọ́. Ẹ wò ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, àti mọ ẹni tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF tí wọ́n yóò kéde gẹ́gẹ́ bí ẹni tí ipò náà tọ́ sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dẹ̀ má gbàgbé pé ìbáṣepọ̀ pẹ̀lú àwọn akọ́nimọ̀ọ́gbá láti orílẹ̀-èdè Portugal kò kí ń dán mọ́rán dáadáa. Eléyìí ló lè gbégi dínà àti gba arákùnrin yìí, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon tó gbé wọn dé ipò kẹta níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2021, ìyẹn AFCON tó wáyé lórílẹ̀-èdè Cameroon. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká bọ́ sí agbo àwọn ẹlẹ́ṣẹ̀ kíkàn. Kí ló ṣẹlẹ̀ lágbo ẹlẹ́ṣẹ̀ kíkàn? A sọ fún yín lọ́jọ́ Ẹtì Friday mọ́jú ọjọ́ Àbámẹ́ta ní Anthony Joshua ó ṣe bẹ́ẹ̀, ó fi àgbà hàn Francis Ngannou nígbà tí ó fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀, tó sì ṣe bẹ́ẹ̀ tó jáwé olúborí níbi ìjà náà. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa gbóríyìn fún Anthony Joshua lọ́tún, máa gbóríyìn fún lọ́sì wípé ó káre, ó jẹ́ ọwọ́ ẹni tíṣẹ́ yé dáadáa nígbà tó fi ẹ̀yìn Francis Ngannou tó fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀. Ẹni tó wá ti sọ̀rọ̀ yìí, ẹnìkan tó wá sọ̀rọ̀, ẹni tí wọ́n fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀ náà ní Francis Ngannou, òun ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tí Tyson Fury ò lè ṣe nígbà tí mo kojú rẹ̀, òun ni Anthony Joshua ṣe láti rí pé òun jáwé olúborí nígbà tó kojú mi. Ó sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn pọ́ǹchì, àwọn ẹ̀ṣẹ́ tí Anthony Joshua tó ń sọ sí mi, àwọn ẹ̀ṣẹ́ yìí wọ́n lágbára púpọ̀, òun fìlì ẹ̀, kódà ìgbà tó dé stage kan òun kò fìlì ẹ̀ mọ́ látàrí pé ó ti mọ́ òun lára, ṣùgbọ́n èyí tó gbọ́ òun gbẹ̀yìn ẹ̀ ó lágbára púpọ̀ ni òun ṣe ṣe bẹ́ẹ̀ ni òun ṣe mú ẹ̀yìn lọ́lẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí. Eléyìí ló sọ fún àwọn oníròyìn nígbà tí ìjà náà tó parí.
Lọ́jọ́ tí à ń wí yìí ní orílẹ̀-èdè Saudi Arabia ní ìlú Riyadh ní ìjà náà ti wáyé. Ẹ wo gbogbo ẹ̀ ó dá lórí àṣeyọrí Anthony Joshua tó ṣe nígbà tó kojú ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá abẹ̀ṣẹ́kù bí òjò láti orílẹ̀-èdè Cameroon yẹn, Francis Ngannou. Ẹ jẹ́ ká wò ó bóyá ẹni tó kàn báyìí fún Anthony Joshua òun ni Tyson Fury àbí ta ló tún kàn. Ẹ kú ojú lọ́nà ẹni tí Anthony Joshua yóò máa bájà ní ìpele tó kàn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀ nípa ti àwọn agbo ẹlẹ́ṣẹ̀ kíkàn. Ẹ jẹ́ ká bọ́ sí orílẹ̀-èdè àgbáyé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látinú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti orílẹ̀-èdè Germany. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn tí ń ṣe alákòóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Germany wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò, àwa kò tí ì kàn sí Jurgen Klopp o láti wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany. Bí ẹ kò bá gbàgbé wípé Jurgen Klopp yìí òun ló ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool wípé òun yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa sọ lọ́tún sọ lọ́sì wípé ibo ló kàn fún Jurgen Klopp báyìí láti máa lọ gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀. Níbi tí àwọn èèyàn ti ń sọ eléyìí ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany o láti lọ jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn bẹ́ẹ̀. Láti wá takò ìròyìn yìí ló jẹ́ kí ẹni tí ń ṣe ọ̀gá àgbà wọn fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Germany, ìyẹn Andre Brigade, òun ló ti wá sọ di mímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta wípé ẹ wò ó, àwa ò tí kàn sí Jurgen Klopp o láti sọ wípé kó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany. Ẹ jẹ́ kó lọ sinmi náà, tó bá sinmi ló lè sọ ohun tí òun fẹ́ ṣe gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jẹyọ láti orílẹ̀-èdè Germany. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí àárín orílẹ̀-èdè Morocco àti orílẹ̀-èdè Spain, níbi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 21, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Brahim Diaz, ẹ̀hún ló ti ṣe bẹ́ẹ̀ ló ti fi ọwọ́ òsì júwe lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tí wọ́n bí sí, ìyẹn Spain, láti lọ ṣojú fún orílẹ̀-èdè Morocco ní ìpele gíga. Ẹ má gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí lọ́wọ́lọ́wọ́ ló wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan tó sì ń ṣojú fún wọn lápá bẹ̀, àti wípé níbi tọ́rọ̀ dédò yìí wọ́n sọ pé orílẹ̀-èdè Spain ni wọ́n bí sí. Eléyìí ló fún láǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17 àti àwọn tọ́jú orí wọn wà lábẹ́ ọdún 19 ní orílẹ̀-èdè Spain. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ó ní ibi tóun ṣe dé lòun ti ṣe dé yẹn o, òun yóò máa lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco ní ilẹ̀ adúláwọ̀ láti máa ṣojú wọn níbẹ̀. Eléyìí ni ọ̀rọ̀ tí arákùnrin sọ, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Brahim Diaz, òun ló sọ. Bàbá rẹ̀ ló wá láti orí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ọmọ orílẹ̀-èdè Morocco ni wọ́n, torí pé wọ́n bí sí orílẹ̀-èdè Spain ló ṣe ṣojú fún wọn ṣáájú. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, orílẹ̀-èdè Morocco ní òun fẹ́ ṣojú fún. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Germany níbi ìdíje German Bundesliga. Ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen wọ́n tún ṣe bẹ́ẹ̀ o, wọ́n tún rí ọwọ́ mú láti sún sí iwájú láti rí pé nísà tí a wà yìí àwọn gbọ́dọ̀ gba ife ẹ̀yẹ ti ìdíje líìgì orílẹ̀-èdè Germany, níbi tí ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Nathan Tella àti agbábọ́ọ̀lù kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Florian Wirtz ni wọ́n gbá góòlù kọ̀ọ̀kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen láti ṣe bẹ́ẹ̀ láti jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Wolfsburg pẹ̀lú àmì ayò 2-0 lánàá ọjọ́ Àìkú Sunday yìí. Ẹ wò níbi tọ́rọ̀ dé dúró báyìí, bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbá Bayern Munich àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n jáwé olúborí lọ́jọ́ Àbámẹ́ta, níbi tí Harry Kane ti gbá góò oníbẹ̀ta wọlé fún ìgbà kẹrin ní orílẹ̀-èdè Germany. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí, Bayer Leverkusen àwọn lọ́sìn lé téńté o lórí tábìlì ìdíje líìgì German Bundesliga gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wà ńlẹ̀ báyìí báyìí. Àmì 9 sí 10 ni wọ́n fi ń la ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní orílẹ̀-èdè Germany lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá. Ìfẹsẹ̀wọnsẹ̀ léyìí ó lágbára púpọ̀ púpọ̀ jù láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ṣùgbọ́n ẹnìkan ló sọ̀rọ̀ tí àwọn ènìyàn sì di ọ̀rọ̀ rẹ̀ mú, ìyẹn Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Pep Guardiola, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò, inú mi dùn láti rí bí agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn yẹn Kevin De Bruyne bó ṣe bínú látàrí bí òun ṣe yọ ní ìṣẹ́jú nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ ìṣẹ́jú 69, 69 minutes, tí òun yọ láti rọ́pò rẹ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù míì. Ó ní ó dàbí pé nígbà tóun yọ yẹn, omi ti fẹ́ pọ̀ ju ọkà lọ fún agbábọ́ọ̀lù náà, ó sì ṣeé ṣe kó jẹ́ ìpalára fún àwọn táwọn bá tẹ̀síwájú bẹ́ẹ̀ lòun ṣe yọ. Ṣùgbọ́n inú agbábọ́ọ̀lù yìí kò dùn dáadáa nígbà tí wọ́n yọ. Ẹni tí wàá jẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Pep Guardiola ló ti wá sọ di mímọ̀ pé wò ó, mo mọ̀ ìdí tí agbábọ́ọ̀lù yìí kò ṣe dunnú nígbà tí mo yọ, torí inú ẹ̀ kò dùn bí mo ṣe yọ. Ẹ fìyẹn lẹ̀, èmi àti ẹ̀ àjọ máa yanjú ọ̀rọ̀ wa. Bákan náà, oríṣiríṣi awuye ló ti jẹyọ nípa ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ rẹfirí adarí ayò ti sọ di mímọ̀ pé bí Jeremy Doku bó ṣe gbẹ́sẹ̀ sókè sí ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù Liverpool, ó yí pè fún pẹ́nátì àtàwọn oríṣiríṣi nǹkan ni àwọn èèyàn pè fún níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ṣùgbọ́n adarí ayò náà kò rí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì ní ìlú Florida. Ẹ wò ó, pẹ̀lú bí Messi ò ṣe sí lórí pápá, ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami o, pẹ̀lú bí wọ́n ṣe jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Monterrey tí wọ́n kojú lánàá ọjọ́ Àìkú pẹ̀lú àmì ayò 3-0 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami nígbà tí wọ́n já wálẹ̀ lórí tábìlì ìdíje Major League Soccer tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Florida. Gbogbo eléyìí ni wọ́n sọ di mímọ̀ pé láìsí Messi, àwọn náà wọn lè dábí ẹdun rọ̀ bí òwe, bó tilẹ̀ jẹ́ pé Sergio Busquets, Luis Suarez, Jordi Alba, gbogbo wọn ló wà lórí pápá, ṣùgbọ́n gbogbo ìyà náà ni wọ́n bá pàdé lánàá láti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan wọ́n wáyé ní àná òde yìí. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín tẹ́yin kò bá láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France, ibi tí ìdíje France Ligue 1 ti wáyé. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé PSG, àmì ayò 2-2 ni wọ́n gbá. Strasbourg àti Monaco, Monaco náà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Rennes àti Lille, àmì ayò 2-2 ni wọ́n jọ gbá pẹ̀lú ara wọn. Marseille ó jáwé olúborí nígbà tó na Nice pẹ̀lú àmì ayò 2-0. Lórílẹ̀ Germany, nínú ìdíje German Bundesliga, Bayer Leverkusen, mo sọ di mímọ̀ fún yín, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Wolfsburg pẹ̀lú àmì ayò 2-0. Eintracht Frankfurt wọ́n na Hoffenheim pẹ̀lú àmì ayò 3-1. Freiburg ó na Bochum pẹ̀lú àmì ayò 2-1. Wọ́n náà wọ́n mọ́lé ní o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ gẹ́gẹ́ bí àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ ti German Bundesliga. Lórílẹ̀‐èdè Spain, kí ló ń ṣẹlẹ̀ nínú ìdíje La Liga? Real Betis wọ́n jẹgba lọ́wọ́ Villarreal pẹ̀lú àmì ayò 3-2. Real Madrid kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Celta Vigo pẹ̀lú àmì ayò 4-0. Atletico Madrid, Athletic Bilbao wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Las Palmas pẹ̀lú àmì ayò 2-0. Deportivo Alaves wọ́n na Rayo Vallecano pẹ̀lú àmì ayò 1-0 nìyẹn yọrí sí. Níbi ìdíje Italian Serie A, báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé? Hellas Verona ó na Lecce mọ́lé pẹ̀lú àmì ayò 1-0. AC Milan wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na Empoli pẹ̀lú àmì ayò 1-0. Juventus àti Atalanta wọ́n gbá àmì ayò 2-2. Fiorentina àti Roma náà 2-2 ni àwọn náà gbá. Jẹ́ ká bọ́ sínú ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, English Premier League. Báwo ló ṣe wáyé síbẹ̀? Aston Villa wọ́n bá ìyà pàdé lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur, 4-0 ní Tottenham fi nà wọ́n. West Ham àti Burnley 2-2 ni wọ́n gbá. Brighton àti Nottingham Forest, Nottingham Forest forí kó ìyà lọ́wọ́ wọn, 1-0 nìyẹn padà yọrí sí. Èyí tó lágbára jù táwọn èèyàn wò dáadáa lánàá òun láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti Manchester City, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n fi parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ó níyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Níbi láòrì mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ wò ó, ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú pẹ̀lú olómi ẹgbọ́n ojú ni mí kì í ṣàmọ̀ fọlọ́pọ̀ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Tàbá débi tá a dédò yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí, tẹ́ni bàbá pè mí, màá dá yín lóhùn.
Torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe títí dìgbà mìíràn, àwa o làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá láṣẹ ọba mi aláwòrán bí o. Ire o, ire kàbìtì.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lè tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lójú gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa: lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22 náà lẹ́tí rí lójú àmóhùnmáwòrán wa yẹn. Ibi tẹ́yìn tí wọ́n náfààní àti máa wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ ṣe nǹkan kan fún wa. Ẹ bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa yìí, ẹ bá wa pín, ẹ ṣíà rẹ̀, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. Ohun tẹ́ ẹ lè ṣe fún wa tinú tiwa náà fi ń dùn, báwa náà ṣe ń múnú yín dùn, ẹ bá ṣe ń fún yín láwọn kan tí ẹ fẹ́, ohun tẹ́ ẹ lè ṣe fún àwa náà òun náà ni. Ẹ wò ó, ẹ bẹ́yàn bá débi iṣẹ́ ṣíṣe báyìí, òun náà là ń ṣe àdébi iṣẹ́ má ṣe àgbọ̀ lẹ́ni. Bẹ́ẹ̀ bá ti rólùṣọ́lá olómi ẹgbọ́n tó bá ti dé fìlàfìlà ròyìn náà mo dé o. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn kúlẹ̀kúlẹ̀ ìròyìn ẹ̀ lówùúrọ̀ níyìí. Ó yá, nínú ìwé ìròyìn The Nation, òun náà ni àwọn ìgbìmọ̀ tó ní ṣe pẹ̀lú ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ̀rọ̀ jáde ní àṣálẹ̀ ọjọ́ Àìkú Sunday àná, níbi tí àwọn kan ti ń sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn onílù tó ń lùlù fún wọn Bọ́lá Ahmed Tinubu eléyìí tí ń jó lórí omi, wípé ìsàlẹ̀ omi òun náà ni wọ́n wà ó. Nígbà tí àwọn èèyàn bá wá kúrò ní ìsàlẹ̀ omi, báwọn bá wá dédé téńté omi, ìgbà náà ni wọ́n máa pàṣẹ fún Bọ́lá Ahmed Tinubu pé ṣé o mọ̀ wípé àwa là ń lùlù fún ọ tó fi ń jó lórí omi? Ó yá, báyìí òun ni kò gbà, báyìí òun náà ni kò má gbà, òun náà lè bó pè ní kàbá. Inú àwọn ìgbìmọ̀ tó ṣeé ṣe tí wọ́n sọ pé ìmọ̀ máa darí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè rìn àwọn ọ̀nà tí ò fẹ́ rìn fúnra rẹ̀, tó jẹ́ pé ìrìn táwọn fẹ́ òun náà ni wọ́n jẹ́ kó máa rìn. Ẹni tó jẹ́ ìkan lára àwọn olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń wá níṣe pẹ̀lú ìròyìn àti ìlanilọ́yà àti ìpolongo, Àjúrì Ngelale, òun náà ló ń fi eléyìí ló sọ eléyìí tó sì ń fi ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ pé ẹ wo, kò jọ́ láké bẹ́ẹ̀ ni kò jọ́ lóko, irú eléyìí tẹ̀sán yìí kò ní í ṣe pẹ̀lú ẹ̀ rárá o. Àjúrì Ngelale òun náà ló sọ lé níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní ìpínlẹ̀ Èkó lánàá òde òní yìí. Ibẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ètò ààbò àti ìdojúkọ tá à ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n tún wá bi léèrè pé àwọn èèyàn kan sọ wípé àwọn bàbá àṣàlẹ̀ tàbáwọn kàbá kan òun náà ni wọ́n máa sọ wípé nǹkan tó ní ṣe pẹ̀lú pé wọ́n fẹ́ máa darí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ajuri Ngelale sọ pé rárá o, kò jọ o. Ẹ̀jẹ̀ àrí Bọ́lá Ahmed Tinubu tẹ̀ ń wò yẹn, ó dúró lórí ọ̀rọ̀ tiẹ̀ ní o. Kódà ó mọ ohun tó máa ṣe, ó sì mọ gbogbo àwọn ìgbésẹ̀ ilé tó máa gbé. Kò sẹ́ni tó máa fi ọ̀rọ̀ sí i lẹ́nu o, tàbí kò sẹ́ni tó máa tì í gbọ̀ngbọ̀n bí ìgbà tó jẹ́ wípé èèyàn fẹ́ mú ẹṣin lọ sódò wípé ó dáa, ó yá wa lọ máa mu omi eléyìí tí òun yìí o. Ẹ wo ìròyìn yẹn nínú ìwé ìròyìn The Nation, òun náà ni Ajuri Ngelale ló ti sọ wípé mo mọ ọ̀gá mi, ọ̀gá mi sì mọ̀ mí. Kò sí ohun tó ń jẹ́ kàábà kan eléyìí tí wọ́n máa darí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tàbáwọn Bàbá ìsàlẹ̀ kan tí yóò máa darí Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe ń ṣe sí àwọn ìṣèjọba tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Èmi ò wá mọ ìṣèjọba tí Àjùrì Ngelale tí òun sọ wípé àwọn kàbá ní ń darí wọn tọ̀. Ìyẹn jẹ́ ti Àjùrì Ngelale tí wọ́n sọ ní àṣálẹ́ àná yìí o. Ẹ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyìí, alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, ọ̀jọ̀gbọ́n Tahir Mamman, òun náà ló mà ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ o sí gómìnà ìpínlẹ̀ Kaduna àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò pátápátá tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Kaduna yìí wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n lọ ṣe ìgbàsílẹ̀ àti ìtúsílẹ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama ti onípele àkọ́kọ́ àti ìpele kejì yẹn, junior secondary àti senior secondary, tí wọ́n kó lọ pẹ̀lú àwọn olùkọ́ wọn, tó jẹ́ wípé díẹ̀ báyìí ni wọ́n fi dín ní 300, ìyẹn 287. Òun náà ni gbogbo àwọn tí àwọn ajínigbé tí wọ́n jí gbé lọ nílùú Kaduna ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Òun náà ló ṣe àtẹ́ẹ̀bá gbàgbọ́ tí amúròyìn náà wá fún yín. Alákòóso yìí ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nígbà tó ń bá wọn sọ̀rọ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti ń sọ wípé ẹ wo, àwọn náà ti ń pawọ́pọ̀ gẹ́gẹ́ bí alákòóso tó ní ṣe pẹ̀lú ètò ìkẹ́kọ̀ọ́ wípé bí a ṣe ń tẹ̀síwájú láti wọnú Ramadan yìí o, làwọn máa máa gbé ìgbésẹ̀ láti lè ṣe lóní kọ́mọ́ kébé láti lè ṣe ìdásílẹ̀ àti ìtúsílẹ̀ àwọn tí wọ́n jí gbé lọ yìí, wípé àwọn ti sọ fún gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú ètò ààbò, bí àwọn ọlọ́pàá ní, àwọn ọmọ ogun ní o tilẹ̀ tàbí tó òfurufú ní o, wípé àwọn ti sọ fún wọn láti tètè gbé ìgbésẹ̀ lóní kọ́mọ́ kébé, kódà láti fi ọ̀rọ̀ náà tó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà létí, nítorí gbogbo àwọn ìgbésẹ̀ wọ̀nyí òun náà ni ààrẹ náà yóò gbé láti lè máa rí wípé ètò ààbò ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí a wà yìí. Ẹ jẹ́ kúrò níbẹ̀ lóní kánmọ́nkébé nínú ìwé ìròyìn Daily Trust. Àjọ tó ń rí sí ìrìn àjò sí ilẹ̀ mímọ́ Mecca, National Hajj Commission of Nigeria, NAHCON, òun náà ló ti sọ wípé ìrìn àjò sí ilẹ̀ mímọ́ Mecca títọ́ ọdún 2024, òun náà làwọn ti rí wípé ó ti ń gbé ìgbésẹ̀ eléyìí tó ya lóní kọ́mọkébé, pé kódà àwọn ti wà ní ìdá 70 ẹ̀ ní ìpele táwọn wà o. Ẹni tó jẹ́ alága fún àjọ náà, Alhaji Jalal Ahmad Rabi, òun náà ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní Benin Kebbi ní ìpínlẹ̀ ọ̀hún ní ọjọ́ Àìkú Sunday àná yìí. Níbẹ̀ ló ti ń sọ wípé ìrìnàjò Hajj títí ọdún yìí wípé yóò so èso rere ju ti ọdún tó kọjá lọ, wípé àti wípé o gbogbo àwọn nǹkan táwọn nílò ní ìgbésẹ̀ lóní kọ́mọkébé, nǹkan tó kọ̀ kù fún àwọn kò ju ìdá 30 lọ, àwọn ti wà ní ìdá 70, ìyún 70% làwọn ti ṣetán o, làwọn ti ready. Ìdá táwọn dẹ́ẹ̀kọ́ nílò àwọn nǹkan tó dẹ́kun pépèpé táwọn kọ̀ fi fún òun náà ní 30% rẹ̀. Ló wá fi gbogbo ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló fi ọkàn wọn balẹ̀ ilé tí wọ́n fẹ́ rìnrìn àjò sílẹ̀ mímọ́ Mẹ́kà ní ọdún 2024 tá a wà yìí, wípé gbogbo ètò báyìí òun náà ni ó ti tò pátápátá. Ìwọ̀n ẹni tó jẹ́ alága fún àjọ òun náà, ìyún NAHCON, ìyún Alhaji Jalal Ahmed Arabi, òun náà ni oṣù lè jáde ní àná òde òní yìí ní àṣálẹ́ àná, tí ìròyìn náà sì gbé jáde lówùúrọ̀ ní nígbà tó ń bá àwọn akọ̀ròyìn ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyún NAN, tí ó ń bá wọn sọ̀rọ̀ ní àná yìí. Ẹ wò ó, kẹ́lẹ́dùmarè ó máa ṣọ́ wa ni o. Bẹ́lẹ́dùmarè bá sì ti ń ṣọ́ wa, káwa náà kárí wípé à ń ṣọ́ ara wa ni o. Ìbúgbàmù afẹ́fẹ́ gẹ́ẹ̀sì kan ló mà tún ṣẹlẹ̀ o ní ìpínlẹ̀ Ògùn. Agbègbè bo ló ti ṣẹlẹ̀? Ẹ̀já jọ tẹkọ̀ létí ó di inú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì. Ẹ àwọn èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan ni wọ́n máa sọ pé wọ́n ti farapa yánnayànna nínú ìbúgbàmù eléyìí tó ṣẹlẹ̀ ní iléeṣẹ́ ajórinmọ́rin kan eléyìí tí wọ́n ní ó wà ní Ògìjó ní agbègbè ìjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Àwọn tí wọ́n ń gbé ní agbègbè ọ̀hún náà ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni ó ṣẹlẹ̀ ní àná ọjọ́ òní yìí, yẹn àná ọjọ́ Àìkú Sunday àná yìí ní ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ nǹkan tí wọ́n pè ní Phoenix Steel Mills eléyìí tí wọ́n ti ń jó ní mọ́ni. Ẹni tó jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò àgbègbè ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọ̀gbẹ́ni Ọlá Ọ̀rẹ́sànyà, òun náà ni ó ṣe àbẹ̀wò síbẹ̀ ní àsìkò tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ṣẹlẹ̀ náà, ló wá sọ wípé kí wọ́n tètè ti iléeṣẹ́ òun náà pa lóní kánmọ́kébí o.
Kí wọ́n sì lè ṣe iṣẹ́ ìwádìí lórí bí àwọn nǹkan ọ̀hún bó ṣe ṣẹlẹ̀ gangan. Ọ̀rẹ́sànyà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé wo iṣẹ́ ìwádìí ló ṣe kókó, wípé a gbọ́dọ̀ mọ ìdí pàtàkì ilé tí iná ọ̀hún tó fi ṣẹyọ àti ohun tó fà á àti gbogbo àwọn nǹkan tí ó ṣe àkóbá fún. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fi lélẹ̀ ní òwúrọ̀ ní pé gbogbo àwọn tí wọ́n fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni wọ́n ti kó lọ sí ilé ìwòsàn ilé tí ó wà ní agbègbè ọ̀hún, ilé tó wà ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Ẹ jẹ́ kúrò níbẹ̀ kí n mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú nígbà tí a mú iná mọ̀ rárá. Ẹ jẹ́ ká wá mú ìpèsè iná mọ̀nàmọ́ná. Iná mọ̀ rárá yàtọ̀ sí iná mọ̀nàmọ́ná. Iná mọ̀nàmọ́ná òun náà ni ẹ jẹ́ kí n mú lówùúrọ̀ ní nínú ìwé ìròyìn Platform Times náà mú ṣì wá. Òní wọ́n sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti san owó tó tó bílíọ̀nù 7 ó lé ní mílíọ̀nù 8, yẹn ₦7.8 billion, fún iléeṣẹ́ ìpèsè iná mọ̀nàmọ́ná tí wọ́n pè ní Abuja Electricity Development Company, AEDC. Òun náà ni wọ́n gbé ìròyìn náà jáde ní òwúrọ̀ níyìí wípé ẹ̀ka ọ̀hún ni wọ́n ti kéde wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n jẹ àwọn lówó láti ọdún 2019, 2020, 2021, 22, 23, ní ọdún tó kọjá, ọdún 5 gbáko báyìí lọ́mọ fi jẹ wọ́n ní owó yìí o. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ní ṣàlàyé rẹ̀ wípé ṣe rí ilé ìgbé ààrẹ nìkan ṣo, ilé tí ààrẹ ń gbé, ìyẹn tá a máa ń pè ní Aso Rock tàbí presidential villa, àwọn jẹ́ ₦750 million, wọ́n sì mú bíìlì wá bẹ̀. Jẹ́ pé ìròyìn sì ń pa mí lẹ́rìn púpọ̀ nítorí pé ààrẹ fúnra rẹ̀ náà ń jẹ́wọ́ náà, ìjọba àpapọ̀ jẹ́wọ́ náà. Wọ́n ní sẹ́rí kì í ṣe ilé ìgbé ààrẹ nìkan ṣo, ilé ìgbé tó jẹ́ ti igbákejì ààrẹ ti Ṣètìmá, àwọn náà jẹ owó náà. Ọwá ní gbogbo àwọn ẹ̀ka ti ìjọba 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 lóríṣiríṣi, àwọn náà ni wọ́n jẹ owó náà. Kódà nígbà tí àwọn iléeṣẹ́ AEDC yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnkokò yìí pé owó tí wọ́n jẹ àwọn ₦47 billion báyìí, òun náà ni wọ́n jẹ wọn ní oṣù tí ó gbẹ̀yìn nínú ọdún 2023, pé bọ́n bá sì kọ̀, àwọn ò jáná ààrẹ o, wọ́n jáná ilé ààrẹ, wọ́n jáná gbogbo iléeṣẹ́ ìjọba, kódà igbákejì ààrẹ àwọn jáná rẹ̀. Òun náà ni ìjọba àpapọ̀ tètè gbé ìgbésẹ̀ ojúmọ́ rèébi gbogbo ara lògùn ẹ̀. Kí ni ká ti gbọ́ pé wọ́n já iná ilé ìgbé ààrẹ, ètò epo náà ni ó forí ko ni wọ́n sì kéde pé kí wọ́n lọ san owó tó tó ₦7.8 billion, bílíọ̀nù 7 ó lé 8 náírà. Òun náà ni wọ́n sọ pé kí wọ́n lọ san fún iléeṣẹ́ ìpèsè iná mọ̀nàmọ́ná yìí tán. Èmi mo lérò pé mo jẹ owó náà bí NEPA bá délé mi, àjọ IBEDC tí ń ṣe kò kárí àlùwàlá àti agbègbè ọ̀tọ̀dọ̀ bàbá ní mo jẹ owó náà, àní ẹ̀wọ̀ ẹ dákun, ìjọba àpapọ̀ jẹ owó náà fún dídí ọdún 5, wọ́n jẹ bílíọ̀nù 47, ìyẹn ₦47 billion, wọ́n sì sọ ₦7.8 billion. Bẹ́ẹ̀ náà bí n bá jẹ ₦10,000, bí bá sì sọ ₦500 nínú ẹ̀, kò ní èèwọ̀ tọ́. Ẹ jẹ́ n kúrò nínú ẹ̀yẹn nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyìí. Ẹ jẹ́ ká rí wípé àwọn àjọ lóríṣiríṣi lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n ń gbìyànjú ipa tó ní kálukú wọn láti máa ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Àjọ tó ń gbógun ti lílò oògùn olóró lọ́nà àìtọ́ àti ṣíṣòwò oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní àjọ NDLEA, òun náà ni wọ́n máa sọ pé wọ́n ti rọ́wọ́ tó ọkọ̀ akérò kan eléyìí tó jẹ́ pé òun ò fọ́kọ rẹ̀ kérò nìkan ṣo, ntúmọ̀ ń kẹràn mérò tó bá tẹ̀wájú kẹràn mérò ni kò bá tẹ̀ da oògùn olóró kokéènì báyìí ni wọ́n sọ wípé ntúkọ́mérò kò wá kọ̀ kó síbì kan lásán ni ó sọ wípé ó tún kó ó lọ gbé e sínú ẹ́ńjìnì ọkọ̀. Ó ti lérò wípé ṣèbí káwọn àjọ NDLEA kí wọ́n yẹnu ọkọ̀ wò, kọ́ yẹ búùtù wò, mọ́bá náà wọ́n fẹ́ yẹ ẹ́ńjìnì, kí ni wọ́n sọ pé wọ́n wá dé ẹ́ńjìnì, ṣé mọ́tò ó bàjẹ́ ni débi pé ẹ̀fẹ̀ bá wa ṣe ẹ́ńjìnì àbẹ́ jẹ́ mẹkáníìkì ni? Àmọ́ àjọ NDLEA tó jẹ́ wípé bó ṣe gbọ́n nínú òun náà ni wọ́n gbọ́n ta. Ẹ mọ̀ wípé béèyàn bá gbọ́ bá fi yànjú ya àwòdì, ó gbọ́dọ̀ lè gbẹ́dìyẹ àwòdì sì rèé, ó gbọ́dọ̀ lè mọ gbogbo bí ìfúnṣe wà nínú òròmọdìyẹ dáadáa. Òun náà ni àjọ NDLEA ni wọ́n fi ṣe o, ni wọ́n fi rọ́wọ́ tó wọn, tí wọ́n sì tún rọ́wọ́ tó àwọn bàbá àgbàyà méjì kan ọ̀tọ̀ọ̀tọ̀ Níbi tí wọ́n ti ń ṣòwò oògùn olóró yìí. Kódà wọ́n ní kokéènì tí wọ́n gbà lọ́wọ́ wọn yìí, òun náà ló wọ kìlógíráàmù 5.2, 5.2 kg. Òun náà ní oògùn kokéènì tí wọ́n gbà ní ọwọ́ wọn ní agbègbè ojú ọ̀nà Gbọ̀ngán sí ìlú Ìbàdàn, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Òun náà ni wọ́n ti rọ́wọ́ tó wọn. Wọ́n tún ní gẹ́gẹ́ bí ìròyìn náà tún fi fìdí ẹ̀ múlẹ̀ látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ, ìyẹn alukoro fún iléeṣẹ́ ọ̀hún náà, Fẹ́mi Babáfẹ́mi, nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Àìkú Sunday àná yìí, oníṣẹ́ẹ̀dẹ̀ àwọn tún rọ́wọ́ tó arábìnrin kan ní ọjọ́ 6 oṣù kẹta táwa náà ní ọ̀sẹ̀ tó kọjá, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọbásanmi Esther Ìyanu, tó jẹ́ pé òun kan tóun yàn láàyò ni pé kóun máa ta skúṣìṣì sẹ́ẹ̀sì. Wàá rí skúṣìṣì tí wọ́n ń tà yé, wọ́n máa ń kó àwọn nǹkan tí ò jẹ́ kó máa kó máa kó síbẹ̀ ní agbègbè Òṣogbo báyìí náà ni wọ́n sọ pé wọ́n rọ́wọ́ tó òun náà. Ó ta skúṣìṣì báyìí, ó máa lọ tà ní ó yẹ kó máa lọ ta skúṣìṣì lẹ́wọ̀n ní báyìí. Kílódùmá kó máa tú àṣírí wọn. Àwọn náà náà jẹ́ kí okòwò oògùn olóró yìí kó máa pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó ó di inú ìwé ìròyìn Vanguard náà bákan náà láàárọ̀ yìí. Bí pọ̀pọ̀ ṣìnṣìn Ramadan bí ó ṣe ń wọlé dé lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́tún àti ní òsì yìí, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ ní sọ̀rọ̀ wípé àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun náà ní ebi ń pa wá, bèbí ṣe ń pa wá. Àwọn gómìnà ìpínlẹ̀ gbogbo káàkiri ìpínlẹ̀ 36 àti olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà, yẹn ìlú Àbújá, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pawọ́pọ̀ báyìí o láti lè wá ìyanjú sí gbogbo bí nǹkan ṣe lè tó lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn gómìnà yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ọgbọ́n àtinúdá kan láti lè mú ìyanjú bá bí ọ̀wọ́n gógó bó ṣe dé bá ohun jíjẹ ní àwọn ìpínlẹ̀ wọn. Tá ò bá sì gbàgbé, ní kò pẹ́ kò pẹ́ yìí, òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló ní ìpàdé pọ̀ pẹ̀lú àwọn gómìnà ní ilé ìgbé ààrẹ tó wà ní Àbújá. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó ń jíròrò lórí ọ̀nà wo la fẹ́ gbà láti lè jẹ́ kí ara kó dẹ àwọn ará ìlú, pàápàá jùlọ lórí oúnjẹ, látàrí bí a ṣe yọ owó ìnáwó orí epo yìí tí wọn ò ní mọ̀ ọ́ lára mọ́ o. Òun náà ló wá jẹ́ pé ẹni tí ó jẹ́ adarí, ìyẹn adelé adarí fún àwọn tí ń gbèrúyìn jáde fún àwọn ìgbìmọ̀ gómìnà gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìyẹn Halima Saliu Ahmed, lọ́jọ́ Àìkú Sunday àná yìí ló ti wá sọ pé wò ó, olóṣòfófó fún àwọn akọ̀ròyìn yìí o, wípé wò ó, àwọn gómìnà ni wọ́n ti ń ṣèpàdé oníbòkẹ́lẹ́ o, wípé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, gbogbo ẹ̀ gbọ́dọ̀ di ohun àfìsẹ́yìn ilé tí eégún fi ṣọ, ebi ò gbọ́dọ̀ pa aráàlú mọ́. Bẹ́ẹ̀ sì dé ohun gbogbo tí wọ́n ń ṣe ó gbọ́dọ̀ jáde lóní kọ́mọ́nkébé. Gẹ́gẹ́ bí ìròyìn náà eléyìí tí wọ́n fi léde, gómìnà ìpínlẹ̀ Kwara tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Abdulrahman Abdulrazak, pawọ́pọ̀ pẹ̀lú gómìnà Agbu Kefas ti ìpínlẹ̀ Taraba àti gómìnà Lucky Ayédàtiwa ti ìpínlẹ̀ Ondo, gómìnà Kogi, gómìnà Ahmed Ododo, àwọn gbogbo àwọn wọ̀nyí òun náà ni wọ́n wá ti ń pè fún pé ẹ wo, ẹ jẹ́ ká sọ wípé kí gbogbo èèyàn padà lọ sóko. Àmọ́ bàbá ní kí wọ́n padà lọ sóko náà, a tún gbọ́dọ̀ rí wípé ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ó túmọ̀ sí wípé àti gómìnà àtààrẹ àtàlámójútó àtàlákòóso àti gbogbo àwọn tí ń ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo wọn mọ kúlẹ̀kúlẹ̀, wọ́n mọ bí bàtà tí ń gbé ta wá lẹ́sẹ̀, wọ́n sì mọ ọ̀nà àbáyọ eléyìí tí a lè lò sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Kí ló wá fà wá sẹ́yìn? Kí ló dé táwọn ti dèbè tó jẹ́ ká dé? Àmọ́ báyìí o, ìròyìn ti gbé jáde o, èmi mo ṣòfófó ẹ̀ fún yín pé àwọn gómìnà wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti lè jẹ́ kí àwọn nǹkan tó wọ́n gegere lórílẹ̀‐èdè Nàìjíríà kó padà wá di ẹ̀rọ. Tọ́ Ọlọ́run ó fún yín ṣe o. Àwọn aráàlú náà sì lè á sì mọ padà, a máa gbàjọ́ gbàyè lórí rẹ̀ lágbára ṣèdùmarè. Ẹ jẹ́ mọ́lẹ̀ yìí náà ní ọjọ́ Àìkú Sunday àná yìí, òun ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wọn Nàìjíríà ni wọ́n ti sọ wípé ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé àwọn tí wọ́n jẹ́ dókítà dókítà lórílẹ̀-èdè wọn Nàìjíríà tí wọ́n fún ní ìwé àṣẹ wípé máa ṣiṣẹ́ lọ, bá a bá wù wọ́n dáadáa, 65,000, 55,000, òun náà ní gbogbo wọn ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìpè bàbá wa wò wọ́n o, ìgbé láàrin ọdún mélòó kan sí ìta wàyé látọdún 5 sẹ́yìn, Àwọn tó ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, bó àwọn náà ni wọ́n ti tó 16,000, 16,000. Òun náà ní gbogbo àwọn tí wọ́n ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, eléyìí tó sì jẹ́ àkóbá fún ẹ̀ka tó ń rí sí ètò ẹ̀bí ẹ̀bá ara èèyàn ṣe mọ́ yan ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹni tó jẹ́ adarí alákòóso fún ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìlera àti ìgbáyégbádùn àwọn ènìyàn, ọ̀jọ̀gbọ́n Ali Pate, òun náà ló máa sọ eléyìí o níbi tó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú lónìí yìí. Ibẹ̀ ló ti níṣẹ́ rí ọ̀rọ̀ jápa kò jápa, ó ti ṣàkóbá tó pọ̀ fún ẹ̀ka ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nítorí wípé àwọn ènìyàn wa wọ́n ti kúrò ní orílẹ̀‐èdè yìí lọ́pọ̀ yanturu, eléyìí tí wọ́n kó wọn sí ó ga nígbà tẹ́ ti kàwé tán báyìí o, ó yẹ máa ẹja fún yín ní ìwé ẹ̀rí. Nígbà tí wọ́n rí gbogbo wọn lọ́pọ̀ yanturu ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí wípé àwọn dókítà eléyìí tí wọ́n rí lọ́pọ̀ yanturu ẹ̀ tẹ́lẹ̀ yìí, ní ìsinyìí wọ́n ti wá dínkù o lọ́nà wípé gbogbo wọn ń wá bí nǹkan ti padà dà fún ara wọn. Òun náà ni wọ́n ń wá káàkiri tí wọ́n fi kúrò ní orílẹ̀-èdè tí a wà yìí lọ sí orílẹ̀-èdè míì lọ́nà àti wá ibi tí ilẹ̀ ti gbé tẹ́jú dáadáa fún ara wọn. Òun náà ni ìròyìn gbé jáde o láàárọ̀ yìí pé àwọn dókítà eléyìí tí wọ́n ṣe ìtọ́jú aláìsàn ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n ti jápa, tí wọ́n ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà láti bí ọdún 5 kan sẹ́yìn, òun náà ni wọ́n ti wọ 4,000 ó dín ní ogún, ìyẹn 16,000 doctor ni wọ́n ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, tó sì ti ṣe àkóbá ńláńlá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀ka tó ń rí sí ètò ìlera lórílẹ̀-èdè yìí. Ẹ wo, kó tó di pé mo lọ ní òwúrọ̀ níyì, ẹ jẹ́ sáré mọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ. Wọ́n ti kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé a kú pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún Ramadan eléyìí tí ó wọlé dé yìí. Ẹ bákan náà, lára àwọn ọ̀rọ̀ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ, òun náà ni wọ́n ti gba gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀tọ̀kúlùlù bọ̀rọ̀kìnní ìlú lámọ̀ràn wípé ẹ rí wípé ẹ ń gbìyànjú àti máa pèsè fáwọn tó kù díẹ̀ káàtó, wípé kí àsìkò Ramadan yìí kó jẹ́ ká fọwọ́ wẹwọ́ báyìí, òun náà ni ọwọ́ fi ń mọ̀ ò. Ìyẹn jẹ́ ìròyìn tí gbogbo àwọn ìròyìn tí a máa mú wá láàárọ̀ níyì kí a bá máa gbà wá ní àsìkò jù ká bá máa dá wa ní àgàrà. Àwọn ìròyìn tí a mú wá gbogbo òun náà ni ìyẹn ní òwúrọ̀ níyì. Ẹ̀wọ́ tí ẹ̀yin náà bá wò tẹ́ ẹ wò pé ẹ lè dá sí, ẹ wo ọ̀rọ̀ jíjápa, ẹ wo bó ti ṣe àkóbá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìsinyìí, àwọn ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò ìlera náà ni wọ́n ti wá ń pa pé tẹ́lẹ̀ nígbà tí àwọn fẹ́ gba àwọn dókítà tí wọ́n máa fún wọn ní ìwé ẹ̀rí pé ó dá ó ti wẹ̀, ó ti yán kàǹkàn, ó ti yege ọ̀pọ̀lọpọ̀ yanturu, tí wọ́n sì ṣèlérí pé wọn yóò sin bàbá wọn. Nígbà bàbá wọn wá já wọn kulẹ̀ lọ́balọ́ba, bóyá àlè bàbá wọn òun ni a máa sọ pé wọ́n lọ́ba àbí bàbá bàbá wọn, nítorí pé àwọn bàbá bàbá wọn náà ni wọ́n wá sin tí wọ́n wá mú wa lẹ́rù ńgbà náà tí wọ́n ti ń japa, pàápàá jùlọ tí wọ́n ń lọ sí orílẹ̀-èdè United Kingdom láti lè lọ́wọ́ àbí tí ilẹ̀ gbé tẹ́jú fún wọn, nítorí àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Òun náà làwọn gómìnà ní gbogbo ìpínlẹ̀ gbogbo ni wọ́n ti fẹnukò. Ó túmọ̀ sí pé gbogbo wọn mọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ gangan lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ńgbà tí wọ́n sọ wípé ebi paráàlú, wọ́n sọ pé wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀, kódà wọ́n yóò ní ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ alákòóso fún ètò ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Nígbà tí wọ́n wá sọ lórí pé ẹbí àwọn èèyàn ó ṣe padà sínú oko, ibẹ̀ náà ló ti wá ni wọ́n ti rántí pé ètò ààbò ń kọ́ o, àwọn kan wà tí ń da ìlú láàmú. Nígbà tí àwọn kan ń da ìlú láàmú làwọn kan sì ń pariwo pé bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kàbá ní àwọn bàbá àṣàlẹ̀, àwọn ìgbìmọ̀ kan tó fẹ́ máa bá ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu rẹ̀. Ṣùgbọ́n o, Ajuri Ngelale ti sọ pé kò sóhun tó jọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ nígbà kò sóhun tó jọ bẹ́ẹ̀, ká sì máa fàdúrà ran àwọn gómìnà eléyìí tí wọ́n fẹ́ gbé irú ìgbésẹ̀ yìí, ká máa fi ràn wọ́n lọ́wọ́ pé Elédùmarè kó fún wọn ṣe. Ẹ wọ àlejò jù báyìí lọ fún títí òwúrọ̀ níyì. Adúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa eléyìí tí ẹ wá ní àárọ̀ òní yìí. Tó bá tún dọ̀la, á tún máa pàdé pẹ̀lú àkọ́tún èrò. Ṣùgbọ́n ẹ má gbàgbé àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan ó ń tẹ̀ ẹ́ sọ́wọ́ wájú. Ẹ máa rí wípé ẹ ń darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa, Facebook wa àti Instagram. Èmi ti yín tòótọ́, Olúṣọlá Ṣọlá ló kọ́ mi lẹ́kọ̀ọ́ lóko bàbá tó bí lọ́mọ.
Olómẹgbọ́n lọ́wọ́ èèyàn pè mí, ọmọ arákìnrin mímọ̀ tó méjì ọmọ ẹrú ní sin ẹ̀kọ́ kí n sinà. Ìṣọ̀lá Akéde fi ní ṣọgbọ́n ló sọ wípé láyọ̀láyọ̀ la ó pàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.